Lọ́wọ́ òun ràn lẹ́yìn tó mú mi náà kí kó àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọládé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bẹ́ẹ̀ ní mo wó ẹ.
One hour ago lòun fi bẹ́ẹ̀ ni pé ó fẹ́ parẹ́, and ó dẹ̀ ṣe surround rẹ̀ pẹ̀lú same thing tó ń stress ẹ̀. Mo dẹ̀ ṣe ṣàlàyé fún ọmọ pé last time ó ṣe fídíò sí pé if anything happen to you, Naira Marley àti Marlian team ni. Nísìnyí ó fẹ́ parẹ́, ìwọ náà wò tó.
Ìgbà tí mo fi bẹ́ẹ̀ gbà yẹn ni ìgbà tí mo fi bẹ́ẹ̀.
And female. Yes, Marlians. Who just said that now? Ah, we are plenty. Marlians. Hey! We are plenty, we are plenty. MBG, abi? You see me too, I don't have belt. MBG. What else don't we do? We no dey graduate, oh. Master, we don't want to graduate, oh. Somebody say Marlians don't have work. They have work. We wear bra, we wear bra, we wear bra. No, no, no. Okay. Okay. We wear bra, we wear bra. Marlian female. Show our bra, sha. Okay.
Ee, ó fẹ́ jọ ẹ̀rín àbí? Kò ń ṣe ẹ̀rín o. Alágbẹ̀dẹ wa tó ń lurin lójú kan, ó ní ohun tó fẹ́ mú bọ̀ ń bẹ́ o. Ẹ̀rí Naira Marley padà sọ̀rọ̀, ó padà fi ohùn léde wípé ohun tóun mọ̀ nípa ikú Mohbad rèé. Fọ́nrán kejì tí mo fi wọlé, Marlians don't wear bra, Marlians don't graduate, Marlians don't wear belt. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ ẹ gbọ́ lẹ́nìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Mohbad ó pe Naira Marley, Naira Marley sọ pé Mohbad pè òun, àwọn jọ ní gbólóhùn papọ̀ wípé Mohbad sọ fún òun pé òun fẹ́ para òun sínú bedroom, ilé ìwẹ̀, balùwẹ̀ báwọn kan ti ń pè é. Naira Marley sọ di mímọ̀ wípé tóun bá fẹ́ padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà, ó tún dúnkokò, tóun bá fẹ́ padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n gbọ́dọ̀ ṣe àgbékalẹ̀ àwọn ẹ̀ṣọ́ ààbò, àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò tó pọ̀ dáadáa tí wọ́n lè fún òun ní ààbò tó péye. Ṣé president ní ẹni àbí gọ́fínà àbí gómìnà? Ó nítorí pé gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, òun ò mọwọ́, òun ò mẹsẹ̀. Ọ̀rọ̀ ń bọ̀, ọ̀rọ̀ bọ̀, eégún aláré. Ẹ wò lẹ́nìí, ẹ káàbọ̀ sórí ètò Lágbo Òṣèré. Ẹni balọ̀ ló bá kú. Ẹ ríran wò lẹ́nìí torí pé ohun tó ṣẹlẹ̀ láàrin àná sí èní, lẹ́yìn tá a mú ọ̀rọ̀ Mohbad wá lórí ọ̀rọ̀ kò ṣe DNA, ó ṣe DNA, ẹ rí níbi tọ́rọ̀ wá dúró lásìkò yìí. Naira Marley sọ̀rọ̀, wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Naira Marley, ó tú gbogbo ẹ̀, ó tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Òun náà kà bòlòbòlò, ó sọ ohun tí òun mọ̀ nípa. A ní etí yìí ò ní di sí i torí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ jẹ́ kí n tún sọ fún yín pé léyìí tí mo ṣe kọjá sẹ́yìn wípé ilé-iṣẹ́ tí wọ́n mọ̀ nípa òfin tí gbajúgbajà agbẹjọ́rò àgbà àti ẹni tó jẹ́ pé agbẹjọ́rò tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, ìyẹn Fẹ́mi Fálànà, iléeṣẹ́ òfin rẹ̀, wọ́n ti fi ọ̀rọ̀ léde wípé àwọn náà fẹ́ dá sí ọ̀rọ̀ yìí. Ẹ má yẹ kó.
Yà yín lẹ́nu o wípé wọ́n ti fi èròǹgbà wọn láti dá sí ọ̀rọ̀ yìí, wọ́n ti fi hàn pé lótìtọ́ àti lódodo àwọn fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ ibi tí ọ̀rọ̀ yìí ti ṣẹ̀ wá. Naira Marley ó ní àti 20 oṣù kẹjọ ọdún tá a wà yìí lòun ti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò Lágbo Òṣèré. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi. Àwọn kan pè mí ní Fẹ́lẹ́ láyé, mo dáhùn. Àwọn kan wò mí ṣùṣù, wọ́n pè mí ní Fẹ́lẹ́. Mo ní èyí tẹnu yín bábà ń bẹ̀ máa pè yín, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní ṣe. Èyí tẹnu yín bábà ẹ̀ pè mí náà, torí omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní ṣe. Ọ̀rọ̀ yìí ó fẹ́ ṣe bẹ́ẹ̀, ó ti ń fẹjú kẹ̀kẹ́, ó ti ń kẹnu. Naira Marley sọ̀rọ̀, ṣùgbọ́n kí tó mẹ́nuba ọ̀rọ̀ yìí dáadáa fún yín, ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣe kí ni tó ṣe kàyéfì sí àwọn èèyàn kan. Nígbà tá a fẹ́ fi ọ̀rọ̀ yìí, a fẹ́ fi wé gbajúgbajà olórin tó jẹ́ tàkásùfé tí gbogbo èèyàn mọ̀ sí Tupac. Èmi náà rí i pé gbogbo ẹ̀ ó ń ṣe kí ni, egun àtiró wọlé, èèyàn àtiró jáde. Ta ni o mọ̀ wípé egun àtiró tó wọlé lèèyàn àtiró tó jáde? Àní ṣe sábà bí ohun tí ò dá lókè erùpẹ̀, àní fi ohun tí ò dá, àní fi ṣe kí ni, àní fi yangàn lókè erùpẹ̀. Ohun burúkú wọn ní lọ́mọ wa lẹ́sẹ̀. Òun ló dífá fún bí mo ṣe fẹ́ yànnàná gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin Mohbad àti Tupac. Ẹ ń wò pé kí ló ṣẹlẹ̀ láàrin, kí ni ìbáṣepọ̀ tó wà láàrin Tupac àti Mohbad? Mo èmi náà rí i, ṣùgbọ́n iṣẹ́ ìwádìí tèmi náà ṣe dáadáa tí mo fi débi tí mo dé dúró lásìkò tá a wà yé ló jẹ́ kí n lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà wípé ìgbésí ayé àwọn méjèèjì ó ṣe kí ni, ó lọ́mọ́ra wọn, Tupac, Mohbad. Àwọn nǹkan kan wà tó yẹ pé tó yẹ kẹ́ gbọ́ tí mo fẹ́ tú pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀ fún yín lẹ́nìí wípé ohun tó ṣẹlẹ̀ láàrin Tupac, tó ṣẹlẹ̀ sí ìgbésí ayé Tupac náà, ó fẹ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àkíńjẹ́ pé ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí ìgbé ayé Mohbad náà. Nǹkan alákọ̀ọ́kọ́ ni pé Tupac ó kú ní ọdún 1996. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ọdún 1996 yìí ni wọ́n bí Mohbad? Tupac, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí gbajúgbajà olórin lórílẹ̀‐èdè Amẹ́ríkà, a bí ní ọjọ́ kan nínú oṣù kẹfà, torí wípé Mohbad yìí náà, a bí òun náà nínú oṣù kẹfà. January, February, March, April, May, June, oṣù kẹfà ọjọ́ yìí náà la bí Mohbad. Ẹ wá gbọ́, September oṣù tá a wà yìí, òun máa ní Tupac jáde kúrò lókè erùpẹ̀. September tá a wà yìí náà, òun náà ni Mohbad filẹ̀ ṣaṣọbúra ló jáde kúrò lókè erùpẹ̀. Mohbad kú lẹ́ni ọdún 27, 27. Tupac náà ńkọ́? Wọ́n kọ́ ṣe kí ni, òun náà ṣe bẹ́ẹ̀, ó kú lẹ́ni ọdún 27, 27 years. What a wonderful coincidence! Kí ló wonderful bẹ́ẹ̀? Àní fi ohun burúkú, àní fi mú yangàn láwùjọ. Ohun tí ò da wọn ò ní fi máa ṣe bẹ́ẹ̀ fi máa wé wa wípé alágbájá ọdún báyìí báyìí báyìí. Ẹ tí wàá mọ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí, ọjọ́ tí ọmọ Mohbad pé oṣù 5 ni Mohbad jáde kúrò láyé. Irú ìtàn burúkú rèé. Àní fìtàn burúkú, àní fi pìtàn lórí ọ̀rọ̀ ìgbésí ayé wa. Eléyìí mo kàn fún yín ni pé kẹ́ ẹ lè wo bí àwọn olóyìnbó wọn ní correlation láàrin ìgbésí ayé Tupac àti Mohbad tí ọ̀rọ̀ ẹ̀ di ariwo báyìí, tí gbogbo èèyàn ń pè fún justice, justice for Mohbad, justice for Mohbad. Ẹ wá wò ó, ẹ kú mọ̀ pé ìjà dé lórí dòwe, òun ló mú kí àwa ṣe iṣẹ́ ìwádìí pẹ̀lú àwọn èmi náà ti rí pé àwọn èèyàn kan ṣe, ṣùgbọ́n èmi náà ṣe iṣẹ́ ìwádìí dáadáa wípé kí ló yín ìbáṣepọ̀ tó wà láàrin Tupac àti Mohbad. Ìgbà tèmi náà tí mo fi ojú bà á ni mo wá kó gbogbo ẹ̀jọ́, mo wá rí pé àṣé lótìtọ́ àti lódodo wọ́n ní nǹkan pọ̀. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ o lórí ọ̀rọ̀ ìbáṣepọ̀ láàrin Tupac àti Mohbad.
Orin làwọn méjèèjì jọ ń kọ, bí bẹ́ẹ̀ kọ́. Ẹ wá wò ó, ẹ jẹ́ ká fún yín l'update ibi tọ́rọ̀ dé dúró yìí. Iléeṣẹ́ ọlọ́pàá, wọn ò tí fi èsì autopsy sílẹ̀ o, wọn ò tí fi sílẹ̀ rárá. Wọn ní láìpẹ́ láì jìnnà àwọn máa release ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀lé fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí èyí tá a ṣe kọjá, ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀ la kà lẹ́yọ kọ̀ọ̀kan, a sì rí i pé ẹ̀yin náà ẹ̀ ń bá wa bọ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí. A sì mọ̀ wípé ẹ̀yin náà ẹ fẹ́ jẹ́ kí etí yín di sí gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí lórí ọ̀rọ̀ ikú Mohbad. Etí tó gbọ́ àlọ́, ó mà di dandan kó gbàbọ̀. Lára yìí fọ́nrán tí mo fi wọlé ní àárọ̀ yìí ní dédé àsìkò tá a wà yìí, òun ló ní ṣe pẹ̀lú bí Naira Marley tí gbogbo èèyàn fi ẹ̀sùn kàn, tí wọ́n ń nàka sí pé ó bọ̀bọ̀ yìí á lọ́wọ́ nínú ikú Mohbad. Òun ló ti wá délẹ̀ yìí o. Ó jáde, ó fọhùn. Àṣírí pọ̀, àṣírí pọ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad, àṣírí pọ̀. Àṣírí yìí á dẹ̀ ṣe ìrànlọ́wọ́ fún iléeṣẹ́ ọlọ́pàá. Èyí tá a ṣe kọjá, wọ́n ti ń gbé yẹ̀wò. Èmi sọ fún yín pé ọlọ́pàá máa kó everybody. Everybody is a suspect lórí ọ̀rọ̀ ikú Mohbad. Naira Marley náà wá sọ̀rọ̀, ó sọ̀rọ̀ sókè. Iléeṣẹ́ ọlọ́pàá, ẹ dákun, ẹ dábọ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, àti ẹ̀yin jankan-jankan ènìyàn, ẹ̀yin agbẹjọ́rò tẹmọṣẹ́ yìí dójú àmì, Bàbá Fálànà àti àwọn ikọ̀ rẹ̀ tó jẹ́ wípé ká jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn lẹ́yìn mú lọ́kùnkúndùn, ẹ̀dẹ̀ kì í sí nídìí ìbàjẹ́, tó jẹ́ pé ìdájọ́ òdodo, ìdájọ́ òdodo lẹ́yìn náà máa ń pè fún. Èyí tí mo fẹ́ fi ṣe wíwò fún gbogbo yín, èyí tí mo fẹ́ yẹ kẹ́ wò lásìkò yìí, mo fẹ́ jẹ́ kí gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí, ẹ wò ó, torí á ṣèrànlọ́wọ́ fún yín. Iléeṣẹ́ ọlọ́pàá á ṣèrànlọ́wọ́. Gbogbo yín tẹ́ ní interest sínú case ikú Mohbad, eléyìí náà á ṣèrànlọ́wọ́ fún yín. Gbogbo ẹ̀yin agbẹjọ́rò, gbogbo ẹ̀yin celebrity, gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ sọ wípé ẹ ti ṣetán láti dìde fún ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ ikú Mohbad, fọ́nrán èyí tí Naira Marley ti sọ̀rọ̀ rẹ́kẹrẹ́kẹ́ sílẹ̀, rẹpẹtẹ sílẹ̀, ó máa ṣe ìrànlọ́wọ́ fún yín púpọ̀ púpọ̀. Ó náà wọ́n sí ní orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Ó ní Naira Marley, òun àti mọ̀lẹ́bí òun, àwọn ti fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀. Tóun bá dẹ̀ fẹ́ padà, á jẹ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n á ṣe ìlérí fún òun wípé wọ́n máa fún òun ní ètò ààbò tó múnádóko. Ẹni jẹ fùkù lára ń fò. Bákan náà, ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ǹjẹ́ jẹ́ mọ̀ pé Mohbad ó tilẹ̀kùn mọ́ra rẹ̀ sínú yàrá ìwẹ̀, ìyẹn balùwẹ̀, ilé ìwẹ̀, bedroom, ó fẹ́ para rẹ̀ síbẹ̀. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ lénìí, ṣùgbọ́n ẹnu ọlọ́fà láti ń gbọ́ mo tá o. Èmi fẹ́ jẹ́ kí ẹ wá jókòó dáadáa láti bẹ̀rẹ̀ bó ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn àti ìparí ẹ̀. Mo fẹ́ jẹ́ kí ẹ fi ojú ṣùnùkùn wò ó. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye tẹ́ jókòó, mo kí yín o. Ibi tọ́rọ̀ dé dúró yìí, ó ti di wípé kí a jókòó dáadáa, ká bẹ̀rẹ̀ sí ní yọ báírò àti ìwé tí ká bẹ̀rẹ̀ sí yọ lẹ́yọ kọ̀ọ̀kan lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ibi tó dé dúró yìí, ẹ má yẹ kí n da yín lágara ọ̀rọ̀. Ẹ gbọ́ ohun tí Naira Marley sọ nípa ohun tóun mọ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad àti pé kí ló ti ń ṣẹlẹ̀ bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí ọ̀rọ̀ ikú Mohbad tó dé. Naira Marley sọ̀rọ̀, àṣírí tú. Ẹ wo nǹkan.
A young. Over the last 2 weeks, there's been a lot of speculation, accusation, allegations around the death of a young Nigerian rapper.
Òun sọ pé o ò feel bẹ́ẹ̀ yẹn mọ́, but one hour ago lòun feel bẹ́ẹ̀ ni pé, one hour ago lòun feel bẹ́ẹ̀ ni pé ó fẹ́ parẹ́, and ó dẹ̀ ṣe surround rẹ̀ pẹ̀lú same thing tó ń stress ẹ̀. Mo dẹ̀ ṣàlàyé fún ọmọ pé last time ó ṣe fídíò sí pé if anything happen to you, Naira Marley àti Marlian team ni. Nísìnyí ó fẹ́ parẹ́. Ìwọ náà wò tó.
Ìgbà tí mo feel bẹ́ẹ̀ gbà yẹn ni, ìgbà tí mo feel bẹ́ẹ̀ gbà, mi ò feel bẹ́ẹ̀ mọ́. It's just this, mi nǹkan tí mo fẹ́ explain fún yín, Ọlọ́run.
Ó feel bẹ́ẹ̀ ni pé ó fẹ́ parẹ́ mọ́ báyìí.
No, mi feel am.
But that's like one hour ago ló ń feel bẹ́ẹ̀ tó tirẹ̀ mọ́ ni yàrá tó bá parẹ́ ń bẹ́ẹ̀ sìn, kí ló bọ́ máa sọ ọgbà tó ti ṣe fídíò wẹ́ẹ́dí pé Naira Marley fẹ́ pa ẹnu mò ń béèrè tó bá nígbà bá ṣe tó bá parẹ́ ẹnu bá tó bá parẹ́ níbẹ̀ yẹn sìn tó tirẹ̀ mọ́ ta, kí ló bọ́ wọn yẹn máa sọ.
Ẹ má bínú, ẹ má bínú sá.
Mi bínú, I'm just looking after you. I need to look after you. I told you already, you shouldn't be stressed. Be free. Do what you want to do and say what you want to say. Say it. If you say Wunmi, oya máa lọlé, daddy mi máa ti wà ẹ jọ. Kíní kan kíní kan, say it. Be free. You wouldn't feel like, I know you said you feel like nobody likes you, abi?
No.
But if nobody, if you can't feel like, if you feel like nobody likes you, it's not a reason for you to kill yourself. Do you get? Because they're not showing it that they don't like you. Because then don't pull at them pé wọn like sí ẹ. You walk off feel bẹ́ẹ̀ ni o trust it. It's something in the back of your mind láti erase.
Yeah, I'm trying to erase it. Mo ń try every blessed day náà. Mo ń try láti ṣeré pẹ̀lú àwọn ọmọ. Mo ń move along, along, around.
But you're locking yourself now for nothing to wanna kill yourself. You said you're not okay. Was still checking doctor, waiting for doctor scan. Gba tablet, gba treatment. If you're not better, we'll go back to doctor again. Do you get?
Alright, sir.
But you are the king. You are the king. You are the king of your own world, not me. I don't control your world. You are no more. You're free. You're the king of your own world, which means gbogbo wọn tó wà, I want you to be a king around yourself too. So àwọn that day tó wà lẹ́gbàá tó wọn mọ anybody tó bá ń stress ẹ tó bá ń sọ kó ń gbà fa bọ̀, tell them no, you are the king. Mo ti sọ fún ẹ already.
Anything like that again, but the last time I went to the church, mo lọ gbàdúrà, mo kàn tún gbọ́ ló ń sọ pé èmi ló ń ṣe oògùn kan. Àwọn kíní ẹ̀ wà heartbreaking gan, mi ìdẹ̀ like ẹ̀ kọ̀síkọ́ tí mi bá sọ pé mi ṣe wọ́n táwọn bá ti ṣe ń lọ mi, ó máa ń dùn mí gan.
Ṣé nínú church náà ti sọ bẹ́ẹ̀?
No, ìgbà tí mi dé padà nínú ìbẹ̀rẹ̀ sí ń gbọ́.
Òun gbọ́ lọ́dọ̀ ta ni? Fóònù ẹ̀ ti ń cut off. Huh?
Ẹ̀kọ́. Ìgbà tí mi dé padà ni mo kò bẹ̀rẹ̀ sí ń gbọ́ different things lẹ́nu àwọn different people, like mo pé ṣé mi lè tún wáyé lọ sí church wọn láti lọ ṣe prayer, because me, I don't really like the way I'm feeling. If I go to anywhere now, they might feel like pé ẹ unique.
Girl, you don't need them around. You can't speak to your dad. Oh, need the one. So yeah, if you don't have no one to talk to, but they pick somebody. Yeah, but who can trust your word though? You say you need somebody, pick somebody that you can speak to. Pick somebody. If you can't speak to your girl, you don't need them around. You can't speak to your dad. Oh, need the one. So my do oh, give me pẹ̀lú ọmọ every day ni. You meet different girls ẹni tó lè bá sọ̀rọ̀, wá bá wọn sọ̀rọ̀, wá mingle. Ní tó bá lè bá sọ̀rọ̀, tó bá yẹ kó máa dún wọn pa, dún wọn pa. It's gonna help your stress. So yeah, if you don't have no one to talk to, sometimes it might be strangers you want to talk to. Sometimes it might be someone you know. So it's your nǹkan tó mọ̀ ń jẹ́ kó mọ̀ nìyẹn, king ni ẹ́. So yeah, ọba ni ẹ́, ọba dẹ̀ máa wàá sọ nǹkan tó fẹ́ ni. Nǹkan tó fẹ́ ló máa sọ. Òun jẹ́ kí wọ́n make decision pẹ̀lú, òun jẹ́ kí wọ́n make decision lórí ẹ̀. Èmi náà ti sọ fún last time that just sọ.
Over the last 2 weeks, there's been a lot of speculation, accusation, allegations around the death of a young Nigerian rapper, Ilerioluwa Oladimeji Aloba. His death has captivated the world. His face has been splashed on the mega screen at New York's Times Square, and virtually every major international media, CNN, BBC, the New York Times, Washington Post, NME has written about him. And the world has been captivated. What happened to this young man? How did he die? What were the circumstances leading to his death? Now, there's been a lot of speculations, accusations about his death, and they all seem to center around a young man by the name of Azeez Adesina Fashola. And facts seem to have just mixed in with conjecture. And today, I want Nigerians and the whole world to know the truth. And that's why we are interviewing the man known as Naira Marley, Azeez Adesina Fashola. Welcome and thank you for joining us.
Thank you for having me.
Now, without further ado, because I'm not going to beat around the bush, Nigerians want to know the truth, and so we're going to go straight and directly to the point. With all the speculations, accusations, and allegations surrounding the death of Ilerioluwa Oladimeji Aloba, people have said, and it's been reported, That you had a hand in his death. Now I'm asking you directly, whether indirectly or directly, did you have any hand in the circumstances that led to the death of the young man known as Mohbad?
No. Definitely no.
Do you want to elaborate?
I want to elaborate. I've been out of Nigeria from the first 31st of August. I've been with my family up till date. I haven't been to Nigeria. That's one. Two, he's left Marlian music since, I don't know the particular day, but since 2022. He's left Marlian music since. We have not stopped him from dropping music or anything. He's been working with one PR or something like that ever since. So when I heard about his death, it was shocking to me. I was out of the country as well. So I have to find out what's wrong with him just as much as everybody's trying to find out. So I'm just finding out what's wrong with him online. I'm seeing all the lies too, but we have to kind of focus on the facts, like who was he with, how did he die? If you say, if you're blaming me, how did I kill him? I have nothing to do with his death whatsoever. I was so hurt when I heard myself. Nothing whatsoever to do with his death.
I mean, if you look at the laws of physics, if you are away, you're currently in Europe. I mean, if you are some 5,000 miles away from Nigeria, it's hard to see how you could be directly responsible for his death. That's why I said directly or indirectly. Now, he recorded a video, and in that video, he made some startling allegations. He said that, I mean, it was almost prophetic. He said, if anything should happen to him, that the world should hold you responsible. Now, why would he say that?
Today, I don't understand. I don't know why. I tried to get him help when he freaked out like that. I wasn't even in the country when he made that video. I was out of the country again.
When did he make the video? Do you know when he made the video?
I'm sure it was during the NDLEA. I'm not really good at time. It was during the NDLEA time when they came.
Okay, but the NDLEA, they've since released a statement saying that they arrested 5 people and that Ilerioluwa was not among those arrested.
Looking at the video again, I was getting information. Like I said, I was out of the country. So I was getting information from everybody that was there during the incident, like trying to send someone to NDLEA before I got back. I got back the next day. When I got back, they said Mohbad was not there. Mohbad was not among the people. Mohbad, I didn't have to bring Mohbad out anyway when I got back. So I had to, it was only Zeno and the rest. I had to bail out. Mohbad was already out. So it was that paranoia. It was when it was out. Zeno was still in with NDLEA at this time. When he made that video, I wasn't around. I was outside Nigeria. When he made that video saying, if you die, they should hold Naira Marley and the Marlians. So when I got back, I did ask him and speak to him.
So you met him physically when you got back?
Yeah, when I got back, oh, sorry, my phone. When I got back, I met him and I spoke to him to try to find out what was wrong. But he said he doesn't understand. He apologized.
He apologized to you?
Yes, he apologized.
Do you have proof of that? Do you have proof, like maybe a recording or a witness or anything?
Yeah, the second, like there's, I have videos of that. I have videos of that, me speaking to him. Like, the only reason I had the video again is because there's another time when I was in America and his girl called me to say he locked himself in the toilet and he wanted to kill himself or something like that. So I called him from there and I kind of recorded the conversation. I'm like, why do you want to kill yourself? You're a king. If your family is stressing you out, because this time he was with his family. Well, all his families are around him. So I tell him, if family is stressing you out, just tell them to go chill, you're king, do what you want to do. Don't kill yourself. If you kill yourself now, what do you want people to say? You just made video not long ago saying if you die, they should hold Naira Marley.
What do you want people to say? He said,
Okay, so his wife, because I don't know if they are legally married, so I'll just say his partner, his civil partner, called you and told you he was acting funny, was a bit suicidal. Is that correct?
Yes, like he locked himself in the room. This was after he made the video that I wanted to kill him. So and I was so concerned for him. So I called him to just try give him rest of mind. Like, what's the stress? If your family is stressing you out, leave. I recorded that down. I don't know why. I just found it the other day. Then again, this is when I came back to Nigeria. I asked to see him because I know he's been bugging out. I asked to see him. He came. Luckily, I was recording that conversation too. I was just trying to see what's wrong with him. Because by this time, I didn't know what was wrong with him. I was trying to get help for him.
Okay, you were recording the conversations because he had made that video, alleging that you were after his life.
Yes, and then again, he wanted to commit suicide again. So it's a, you understand? It's a bit, I have to look out for him. So in the video, I was just trying to find out what is wrong with him so I can be able to help. But he said it's only his mom and dad that understands what's wrong with him or something along the line of the video. So I said, okay, I'm going to speak to, let me speak to your mom and dad if they don't mind. He said, okay. That's when I went to his room. His mom and dad was in his room. I went to his room, which that video that's going around, which they cut the part they want to come. I went to his room to speak to him, to speak to his parents to find out what's wrong. They said, yeah, the notice is not okay as well about something, something, but they need to take him to treat him or whatever. I said, no problem. I don't have an issue, but just make sure you protect him. Don't let him run out and start making noise in the middle of the night. Don't stress him out. And I let him go with him.
Okay, so you said you have a recording of that incident.
Yes.
Are you willing to play that recording live now? Are you willing to play it for now the whole world to hear?
I can play the one that's on my brother's phone. I can find one to play. I can play one of the one.
Yeah, go ahead and play, because you see, like this incident is not giving Nigeria a very good name, and the whole world is fixated on it. So the more clarity we have, the better for Nigeria, better for our music scene, our entertainment industry. So go ahead, play it.
I can play the one when I was in America and this girl called me to say he wants to kill himself.
Okay, play it.
Wọ́n sọ pé òun sì bẹ̀rẹ̀ yẹn mọ́. No. Wọ́n sọ pé òun sì bẹ̀rẹ̀ yẹn mọ́. But 1 hour ago lòun fún ẹni pé 1 hour ago lòun fún ẹni pé ó fẹ́ para ẹ̀. And ó lè ṣe sọ̀rọ̀ náà rẹ̀ pẹ̀lú same thing tó ń stress ẹ̀. Mo lè ṣàlàyé fún wọn pé last time ó ṣe fídíò sí pé if anything happen to you, Naira Marley àti Marlian team ni. Nísìnyí ọ̀fẹ́ wọn náà wò.
Can we hear her voice? Did she speak?
That's like one time ó ṣe fídíò sí pé if anything happen to you, Naira Marley àti Marlian team ni. Nísìnyí ọ̀fẹ́ wọn náà wò.
Can we hear her voice? Did she speak?
That's like 1 hour ago sí bíbẹ̀. Ó ti ẹ̀ mọ́ ni àtọ́ bá parẹ́ ń bẹ́ẹ̀ sí kí ló bọ́ máa sọ ọgbà tó ti ṣe fídíò wẹ́ẹ́ pé Naira Marley fẹ́ pa ẹnu ọ̀bẹ̀rẹ̀. Nígbà bá ń ṣe tó bá parẹ́ ẹnu tó bá parẹ́ níbẹ̀ yẹn sí tó ti ẹ̀ mọ́ kí ló bọ́ yẹn máa sọ. I'm just looking after you. I need to look after you. I told you already. You shouldn't be stressed. Be free. Do what you want to do and say what you want to say. Say it. If you say, Wunmi, oya máa lọ ilé dájú mẹ́fà tí wà ẹ́ jọ. You know, because say it, be free. You wouldn't feel like, I know you said you feel like nobody likes you, abi? But if you feel like nobody likes you, no reason for you to kill yourself. Do you get? Because they're not showing it.
They don't like you. Kò sẹ́ni tó ń kú àti ẹ pé wọn like tiẹ̀. Ìwọ kàn feel very no trust it. It's something in the back of your mind láti erase.
Is that the end?
Stop. That just one on the video. I need something was probably wrong with him. I was just trying to get help him see what was wrong with him at the same time. That's one on the video. I have another video in my house for like 17 minutes.
Okay.
And I was actually trying to see what was wrong.
Good evening and thank you for joining us. Over the last 2 weeks,
Ṣe rí báyìí, ọ̀rọ̀ kúnlẹ̀. Yorùbá máa sọ wípé ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, kódà ọ̀rọ̀ ti pọ̀ nínú ìwé tí kì í ṣe kọ́bọ̀ lára báyìí. Ẹ rí ọ̀rọ̀ tí Naira Marley fi ẹnu ara rẹ̀ sọ jáde nípa gbogbo ohun tó mọ̀ nípa ikú ọ̀rọ̀ Mohbad. Ta ni èmi láti dájọ́? Ta ni èmi láti sọ pé mo fẹ́ sọ wípé ọ̀rọ̀ ẹ̀ ó fẹ́ ṣe kí ni, ó fẹ́ sapá kan jà mọ́? Ṣùgbọ́n gẹ́gẹ́ bí iṣẹ́ táwa yàn láàyò, àti mú àwọn ọ̀rọ̀ tó ṣe pàtàkì tó ṣe kókó nínú ọ̀rọ̀ rẹ̀. Mo sọ fún yín ṣáájú pé eléyìí látún ṣe ìrànlọ́wọ́ fún iléeṣẹ́ ọlọ́pàá àti gbogbo àwọn èèyàn bíi bàbá Fálànà tí wọ́n sọ wípé àwọn ní interest, àwọn fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ ohun tó ṣekú pa Mohbad. Èmi di àwọn ọ̀rọ̀ kan mú nínú ọ̀rọ̀ tí Naira Marley sọ yìí o. Ó sọ, ó rò pé òun sọ, ṣùgbọ́n sọ̀rọ̀sọ̀rọ̀ kó ṣọ́ra fún ẹni tó mọ̀rọ̀ gbọ́, torí àwọn tó mọ̀rọ̀ gbọ́ yìí, ohun tó kọ wájú sẹ́lòmíì, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì bí ìlú gangan ni o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ jẹ́ ká gbà wípé kò tí ì tán síbẹ̀ rárá. Èyí tí Naira Marley sọ yìí, ó kàn sọ láti òkèèrè. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ tí mo sì dìmú pé tóun bá fẹ́ padà wá sórílẹ̀‐èdè Nàìjíríà, ààbò gbọ́dọ̀ ṣe kí ni, ààbò ńlá, ààbò security ó gbọ́dọ̀ wà ní ìkalẹ̀ fún òun. Bákan náà, kí Mohbad tó jáde láyé, òun ní gbólóhùn pọ̀ pẹ̀lú Mohbad, òun bá a sọ̀rọ̀, òun rí i pé ó ń ṣe àwọn ìwà kan tó lè ta àbùkù bá òun, òun bá a sọ̀rọ̀ lórí ẹ̀. Ó sọ̀rọ̀ di ibi kan tó jẹ́ pé òun ti fi record label ẹ̀, ó ti filẹ̀ láti ọdún 2022. Ẹ̀kún mọ̀ wípé ìgbà tá à ń ṣe ìwádìí yìí, ó jẹyọ lóòótọ́ wípé nínú iṣẹ́ ìwádìí wípé ọdún 2022 ni Mohbad fi record label Naira Marley sílẹ̀. Ẹ wá wo ibi tọ́rọ̀ ń lọ yìí, ó tún délẹ̀ báyìí o. Èmi á tún wá fún àwọn èèyàn láǹfààní láti wò ó fínífíní pẹ̀lú ọ̀rọ̀ tí Naira Marley sọ yìí. Wọ́n ní tó ẹrù bá kan òkè, tó bá kanlẹ̀, ó tún níbi tá à ń gbé gbà. Eléyìí, ọ̀rọ̀ tí Naira Marley sọ yìí, a lè kó dànù láíláí. Ó wà ní ìkámọ́, ó wà ní àkọsílẹ̀ gbogbo ọ̀rọ̀ tó sọ yìí. Ẹ má gbàgbé pé ó ṣì ń bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n ti fìwé pè é pé kó máa bọ̀ padà lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun ló fi dá wọn lóhùn wípé tó bá fẹ́ jẹ́ kó mú padà sórílẹ̀‐èdè Nàìjíríà láti wá bá wọn dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, wọ́n gbọ́dọ̀ ṣe ìlérí ààbò tó péye fún òun. Ẹ jẹ́ ká máa wò bọ̀, èmi á tún gbé yín débẹ̀ lórí ọ̀rọ̀ Naira Marley yìí. Ẹ̀yin òbí, ẹ̀yin alágbàtọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà nípò òbí láwùjọ, irú àwọn wo lọmọ wa ń bá rìn, àti pé irú àwọn orin wo làwọn ọmọ wa ń gbọ́ gan? Irú àwọn èèyàn wo làwọn ọmọ wa ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere? Àwọn ọ̀dọ́, báwo lẹ ṣe ń ṣègbésí ayé yín lọ́wọ́ tá a wà yìí? Ẹ rí i pé ohun tó fẹ́ mú wa máa mẹ́nu bà ọ̀rọ̀ Mohbad, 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 Mohbad àti Naira Marley yìí, òun ló ní ṣe pẹ̀lú ohun tó so wọ́n pọ̀. Wọ́n ní ohun tó jo ohun la fi ń wé ohun. Ṣé ẹ rí i pé ọ̀rọ̀ yẹn ó ti fẹ́ máa ṣe kí ni, ó ti fẹ́ máa lọ́mọ́ra wọn báyìí? Ẹ dẹ̀ mọ̀ pé ohun tí tó bá ti lọ́mọ́ra wọn, a gbọ́dọ̀ máa yọ lẹ́yọ kọ̀ọ̀kan ni kó lè lójú ojútùú.
Ẹ wá wo fọ́nrán kan tí ó jáde nígbà kan, mo ṣiṣẹ́ ìwádìí débẹ̀ ni mo lọ wú jáde ni. Kìdẹ̀ wá ń ṣe torí òní, torí ọ̀la ni mo ṣe mú fọ́nrán yẹn, ni mo ṣe lọ wú jáde. Arábìnrin yìí ó sọ̀rọ̀ níbẹ̀rẹ̀, ó wà lára nǹkan tí mo fi mi kọ̀ mo kọ̀ mọ̀ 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 má fi fún yín tán ni, má mú wá fún yín tán ni, ṣùgbọ́n ibi tá a dé dúró yìí, abala tá a dé dúró yẹn, máa gbọ́ délẹ̀ dáadáa. Nígbà náà tí Naira Marley dé sórílẹ̀-èdè Nàìjíríà, tí gbogbo àwọn èèyàn ń gba tiẹ̀, tó ń gba tiẹ̀ lọ́tún, tó ń gba tiẹ̀ lọ́sì, ohun tá a bá máa ṣe lónìí, ẹ jẹ́ ká máa ro ọjọ́ iwájú ẹ̀. Ohun táwọn ọmọ wa ń gbé ṣe lénìí, ẹ jẹ́ ká máa wo ọjọ́ iwájú ẹ̀ gẹ́gẹ́ bí abiamọ, gẹ́gẹ́ bí òbí. Ẹ jẹ́ ká máa fi ojú wò ó pé báwo ni ọjọ́ iwájú kìíní yìí ṣe fẹ́ rí. Wọ́n ní ohun tọ́mọdé rí lórí ìjókòó, ohun tágbà rí lórí ìjókòó, tọmọdé bá gbé àga tó fi tisẹ̀ tó nàró wípé òun fẹ́ rí, ó lè má rí. Eléyìí mo fi ń sọ fún gbogbo ẹ̀yin ọ̀dọ́ náà wípé àníyà fún kẹ̀kẹ́ ká lọ kọlu mọ́tò. A fẹ́ di olókìkí láyé, a fẹ́ di ẹni tí gbogbo èèyàn mọ̀. Kò sí ọ̀nà ẹ̀bùrú kan débi àṣeyọrí o, mo fẹ́ yẹ kí ẹ mọ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Mohbad tó ṣẹlẹ̀ yìí, àwọn kọ́kọ́ wà tí mo fẹ́ yẹ kẹ́ ẹ rí gẹ́gẹ́ bí àríkọ́gbọ́n tó dì mọ́ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, nípa ti ìgbé ayé àwọn òbí ẹ̀, nípa ti àwùjọ society, nípa ti àwọn ọ̀rẹ́ tó bá rìn, nípa ti àwọn èèyàn tó bá tò, nípa ìgbésí ayé ẹ̀ gangan fúnra lára. Ẹ dẹ̀ mọ̀ pé àti kékeré la ti ń pẹ̀ka àrókò, tó bá dàgbà tán kó má bàa máa gbẹ̀bọ̀ ńláńlá. Ọ̀rọ̀ ikú Mohbad yìí, wọ́n sọ fún yín pé mo fi lọ́ mọ́ ẹnìkan tí ń ṣe gbajúgbajà olórin tàkásùfé, ìyẹn Tupac. Ẹ rí i pé bó ṣe jọra wọn, ẹ rí i pé ó jọra wọn báyìí. Ohun tó dé ló ní ká wá rí òun, ṣèbí torí ohun tó dé, àwọn ò ní pàtàn burúkú lórí èmi àti yín o. Àkọsílẹ̀ ìtàn burúkú wọn ò ní fi wé ìgbésí ayé wa o. Fọ́nrán tí mò ń polongo rẹ̀ yìí, òun ni arábìnrin yẹn ṣe. Ó tó ẹ wo nígbà yẹn, ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn tí fọ́nrán yẹn jáde, ẹ wo nǹkan táwọn ọmọ yẹn ń sọ. Ká tó ṣẹ́jú pé Naira Marley, ah, Marlians no dey wear bra, Marlians no dey wear belt, Naira don graduate, wọn kì í kẹ́kọ̀ọ́ gboyè. Ah, Naira Marley, ìgbà tó kó nígbà tó dé sórílẹ̀-èdè Nàìjíríà nígbà náà nìyẹn ní àwọn ọmọdé yìí, ọ̀dọ́mọdé, wọ́n dẹ̀ rí wípé àà, eléyìí làwọn fẹ́ máa tọ̀ lẹ́yìn. Ní báyìí wọ́n kọ́ ṣó wá tún yẹ lẹ́ni tí wọ́n ń tọ̀ báyìí? Kàtẹ́sọ pé wọ́n ṣe lọ, wọ́n ṣe bọ̀, wọ́n rí nǹkan mú dání pẹ̀lú ẹ̀ wípé ó lọ́wọ́ sí nǹkan tó wà nílẹ̀ yìí, ṣùgbọ́n tí ìgbésí ayé ẹ̀ ṣó tó ohun téèyàn fi yangàn láwùjọ, tó tó nǹkan tí àwọn ọmọ, àwọn ọ̀dọ́ fi ń wò pé àá, ẹ rí pé oríṣiríṣi nǹkan ló ti fi kọ lọ́rùn. Ẹ wò fọ́nrán yìí, ẹ wẹ ẹ gbọ́ nǹkan fìdílé ò, torí eléyìí á ṣèrànlọ́wọ́ fún gbogbo àwọn òbí, alágbàtọ́, ọ̀dọ́mọdé, ọ̀dọ́ nípele yìí, torí pé gbogbo ohun tá a bá ń ṣe lónìí, ẹ jẹ́ ká máa rọjọ́ iwájú ẹ̀, ká má bàa gé ìka àbámọ̀, ká má bàa gé jẹ àbí kí ìka àbámọ̀ bọ̀ ẹnu lọ́jọ́ iwájú. Nígbà tá arábìnrin yìí ń sọ, ń sọ, ó ń sọ, ń sọ, àwọn èèyàn rò pé ó fi ń ṣe kí ni, ó fi ń bu ẹnu àtẹ́ lu Naira Marley ni, àbí ó fi ń ṣe yẹ̀yẹ́ ẹ. Mọ̀ wípé nígbà míì ọgbọ́n kò pín síbòmíì. Nonsense táwọn èèyàn ń pè nonsense, ìgbà míì sense á máa wà níbẹ̀. Ẹ wo fọ́nrán yìí, tẹ́ bá wò ó délẹ̀ dáadáa, bí n bá wá dé, gbogbo nǹkan tẹ́yin náà bá rí gẹ́gẹ́ bí ogun tẹ́ lè rí dìmú nínú ọ̀rọ̀ rẹ̀, ẹ dìmú, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ọ̀rọ̀ yìí lágbára pọ̀. Ẹ gbọ́ ohun tí arábìnrin yìí sọ nípa Naira Marley àti àwọn ọ̀dọ́ nígbà náà.
Yes, Marlians. Who just said that now? Ah, we are plenty. Marlians. Hey! We are plenty, we are plenty. MBG, abi? You see me too, I don't have belt. MBG. What else don't we do? We no dey graduate, oh.
Work. They have work. We don't have work, oh. We the Malians want to tell you our job, okay? Guy, what do we do, John? Jamisi.
Fagbó jẹun.
Eh?
Fagbó jẹun.
Fagbó jẹun, one. Chop knuckle, chop knuckle. Wàá ṣeré ọmọ ìyá. Malian female. Ṣọwọ́ bra ṣá. Okay. Okay. We wear bra, we wear bra, we wear bra, we wear bra. No, no, no. Our own Malians, we wear bra on Saturday. All right, one more.
A máa fagbó jẹun dó.
Ah, we don't have work, oh. We the Malians want to tell you our job, okay? Guy, what do we do, John? Jamisi.
Fagbó jẹun.
Eh?
Fagbó jẹun.
Fagbó jẹun, one. Chop knuckle, chop knuckle. Male and female. Yes, Malians. Who just said that now? Ah, we are plenty. Malians. Hey. We are plenty, we are plenty. NBG, abi? You see me too, I don't have belt. NBG. What else don't we do? We no dey graduate, oh. Master, we don't want to graduate, oh. Somebody say Malians don't have work. They have work. We don't have work, oh. We the Malians want to tell you our job, okay? Guy, what do we do, John? Jamisi.
Fagbó jẹun.
Eh?
Fagbó jẹun.
Fagbó jẹun, one. Chop knuckle, chop knuckle. Wàá ṣeré ọmọ ìyá. Malian female. Ṣọwọ́ bra ṣá. Okay. Okay. We wear bra, we wear bra, we wear bra, we wear bra. No, no, no. Our own Malians, we wear bra on Saturday. All right, one more.
A máa fagbó jẹun dó.
Oh, Jesus. She said Malians have sex steady. You say yes, it's, you know. Okay, so we are giving you our statistics. We Malians, we don't wear belts. Malians, we don't wear bra. Malians, we don't wear pants. Malians, we fagbo jẹun. Eh? We don't get manners, oh. Mafo, we Malians, we fear nobody. So you see, because you decided to be a Malian and you decided to go by the code of conduct of the Malians, you have said, "I sell my future." And that's why I'm coming here today to tell us that. Biri, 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 like this is whitewash. Oh. If I were you, I will ask myself some good questions, like I want to ask us today. Whatever you are doing right now, whatever decision you are taking, play it forward. In 10 years' time, what value will it have added? It's not a question of, "I'm a Malian, I'm not a Malian." There was a Fela in our days. I'm not sure a lot of you know Fela. Oh, so you heard of him. So when we were growing up, there was a Fela. I had my own elder brothers that were shrine gang. They would go to the shrine every Friday, like that, like that. Let me tell you the good news. Two of them, they stayed in Kirikiri for 6 years. Yes. In that process, my father became very poor. My mother, if you see my mother, if they tell you her age, you will not believe. She sold her wrapper, sold her clothes, sold everything she had. My father sold two cars to be able to get these guys out of Kirikiri. It didn't work. Unfortunately, they were twins. Yeah, that's what Malian life does to you. They went to the club, Fela Shrine. They went to dance. There was a fight. Ọlọ́pàá dé, they packed all of them. They carried two children of my father. They stayed in Kirikiri. Na play, na play, 6 good years. Imagine if you are in SS3, which they were actually, they were in SS3 when they got into those walls. They came out after 6 years. Till today, they have not recovered. Because you can't find a place in the society. The people that you were playing ball with 6 years ago, today, ìmíì ti di doctor, ìmíì ti di lawyer, ìmíì ti lọ́mọ, ọmọ wọn gan ti ń lọ school. Ìwọ wá ṣẹ̀ṣẹ̀ ń Bọ̀ láti Kirikiri, ṣó fẹ́ lọ tún WAEC kọ́ ni àbó fẹ́ lọ kọ́ṣẹ́ kápẹ́ńtà? Ẹni tó máa pè lọ́gàá, ó yẹ kó jọ́mọ nú ẹ as at now. So I am coming as plain as possible because it's a pain and a concern that I've carried in my heart. Look at these young people. They're just being led astray. And because you are not thinking ahead, you're making all the wrong decisions. Oh, it is trending. It is trending. Sweetheart, poverty is trending. Joblessness is trending. Ebi is trending mega. But I know none of us want to be in those shoes. So if you do not want to be in those shoes, why are you making the decisions that will take you there? How many of us have elder brothers that have graduated? Mélòó ni wọn ló ti ríṣẹ́? All right. That is for somebody who went to school, studied, graduated. But when you see the adverts, they tell you wanted. Must have graduated 5 years ago, must have a very sharp 2-1 or a first class. When you are marlying up and down, báwo ló ṣe fẹ́ kàwé? Marlians don't read, darling. So Marlians fail out. So Marlians don't have a future. That's what they do. Marlians don't work, honey. So Marlians end up as agbero on the street. And one useless another Marlian that is high on weed and igbo will drive that truck and crush a fellow Marlian on the street. That's what Marlians do. And you know what? Because we all are Marlians and we don't go to school, there will be no doctor amongst us, there will be no lawyer amongst us, there will be no teacher amongst us, there will be no nurse amongst us. So when that fellow Marlian crushes you and they rush you to the hospital, Marlians don't have hospitals. I am painting this picture as clear as possible so that when you are telling yourself, "I am a Marlian," you know what you are telling yourself. So what I'm saying is, when you're making these rascal decisions because of some songs that some people are singing, one person decided the course of his own life. He shouldn't decide the course of your life. Last week, breaking news, it was all over the internet. I read it. Naira Marley came out to tell all of you, you can enjoy your life, oh, but don't throw away your future. That's the person you are following. Marlians don't greet. How many people have you heard that Naira Marley has slapped on the road? Have you ever heard? I've not heard, my dear. Have not. Marlians don't have manners, but you have not heard that he has slapped anybody. When EFCC came to carry him, did you see him dragging or you saw him following? Eh? He followed. Mafo, Marlians don't fear anybody, but even Naira Marley himself, he follow. You will say, "Ọlọ́pàá ò lè gbé mi, kò sóṣì." Oh, mo sorry fún ẹ. When was the last time you heard something? They say, okay, there's a news about Naira Marley, and you open and you see something good. I've not heard any. Is it that EFCC is looking for him, or police is chasing him, or they say he robbed a car, or they say something, something? Okay, let's even assume that he's a celebrity. Is that the kind of story you want to hear of yourself? We agree that, okay, yes, he's a celebrity. Are those the kind of stories that you want? Who are your role models? Who are the people you want to be like? If the people you want to be like are not like that guy, then why are you becoming like him? I know that if I pass this microphone round and I ask all of you what you want to be in future, I'll hear doctor, engineer, pilot, nurse, teacher, lawyer, and all that. And what? Soldier. And Marlians don't go to school. Marlians don't graduate. Marlians don't work. Marlians have no manners. Marlians don't wear belt. All of these professions you have called, you can't even do it without a belt. You can't be a soldier without a belt, baby. It's not possible. You cannot be a lawyer without a belt. They will walk you out of court. And if you have not learned to take instructions, how will you survive the high up? Marlians are dirty men. And you want to be a nurse, you want to be wearing white, you will not wear bra. How will your breast be shaking inside hospital? So you see how they don't even add up. They don't even make sense. So ask yourself. Marlians smoke.
After smoking, how many people have you seen that are chain smokers, smoke igbo, smoke cocaine, take heroin, breakfast, lunch, and dinner, that have gone far in life? They are either down with cancer, or they have lung disease, or they are having kidney problems, or something must just be wrong. Is that the part you want at all? And it's not even as if you're not hearing. And that's why you cannot blame anybody. Because as bad as it is, my oh my, I want to sell Coke to you. And I'm telling you, take, buy. But if you drink it, you will die. Will you buy? You're saying no. Don't they say smokers are liable to die young? Even on the packet of the cigarette, it is there. If somebody will say it's not true. Yes, it's not true because you're not dying in the immediate. But you are destroying yourself gradually. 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 And my pain is, by the time I read up about this man, his name is Fashola Aziz. And I was upset. Do you know why? Because I understand that he's a graduate from the abroad self. And he's here destroying your own life. So it means that if tomorrow this your so-called Malian Oga now comes out to say, "Oh, I want to change. I don't want to be a bad boy again. I want to be a good boy." He will just clean up, put on a shirt, get a very good tie, go somewhere and buy himself some clean suit. He has certificates from the abroad. He will get a job. And you know why? They will employ him fast. Why? They will tell you he's an influencer. If on top of bad thing, he can influence millions of people, the moment he tells you, "I have changed," bank will employ him. There's no company that will not employ. In short, they will employ him as a marketer because they know that once he coughs, plenty customers will come. But the
Abẹ́rẹ́ tó lókun nídìí òun ni fọ́nrán tẹ́ ẹ ṣẹ̀ wò tán yìí. Ọ̀rọ̀ kúnnú ẹ̀, ṣùgbọ́n máa ń láǹfààní láti yànnàná àwọn nǹkan kan fún yín. Ẹ rí bí arábìnrin yìí ṣe wọlé, ẹ rí bí àwọn ọmọ yìí ṣe bẹ̀rẹ̀ sí ní sọ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ Marlian don't wear pants, Marlian don't wear bra, don't graduate. Wọ́n fi gbó ṣe kí ni wọ́n fi ń jẹun. Imagine. Ẹ wò ó nígbà náà, kí ló dé tí wọ́n ṣe ń sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí? Ṣèbí torí Naira Marley tí wọ́n wò gẹ́gẹ́ bí ẹni tó dàbí àwòkọ́ṣe rere, ẹni tó yẹ kí wọ́n máa wò láwòsùnkún, ó wá di ẹni tí àwọn ń wò, tí wọ́n ṣe kí ni, tí wọ́n fi ń wò pé àá, ẹ̀yìn nìyí làwọn fẹ́ tẹ̀lé, tóbi débi pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni, wọ́n bẹ̀rẹ̀ sí ní mú gbogbo nǹkan tó wà nípa ìgbésí ayé ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé sórí níbi tí àwọn èèyàn tá a lè fi yangàn láwùjọ wà. Inú mi wá dùn wípé arábìnrin yìí ó yànnàná ẹ̀ dáadáa. Arábìnrin yìí ó ṣe bẹ́ẹ̀, ó mú wa ní pé ibo lòun lè gbà wọlé sáwọn ọmọ yìí lára, ẹni ibi tó gbà wọlé sí wọn lára. Níparí fọ́nrán yìí kọ́ ẹ̀ ìpara wọn balẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí mo lérò wípé, mo dẹ̀ nígbàgbọ́ pé oníkálukú wọn lọ́jọ́ tá à ń wí yìí, wọ́n á lọlé pẹ̀lú ìrònú tó pọ̀, wọ́n á délé, wọ́n á ronú dáadáa wípé tí n bá ń bá báyìí lọ, ìgbésí ayé mi ò ní nítumọ̀. Ìwọ ń torí èèyàn kan ṣe kí ni, ó sọ pé o fẹ́ darapọ̀ mọ́ wọn. Ǹjẹ́ ìwọ mọ ìpínlẹ̀ iṣẹ́ wọn? Ẹni tó ń tẹ̀lé, ẹni tó yẹ pé nínú àkọsílẹ̀ àti iṣẹ́ ìwádìí wọn ní ó kékéwú, ó ṣe wòlímọ̀, ó lọ sí ilẹ̀ òkèèrè, ó ṣe àwọn nǹkan kan bẹ̀ tó yẹ pé ìwọ tó ṣẹ̀ ń bọ̀ lókè erùpẹ̀, o ò tí làálàá kó fẹ́ ṣerú nǹkan báyìí. Lótìtọ́ àti lódodo, Ọlọ́run ló mọ ìrìn àjò ẹ̀dá o, ṣùgbọ́n ipa táwọn èèyàn náà máa kó nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò pọ̀ tá a bá fẹ́ débi àṣeyọrí lókè erùpẹ̀. Èyí ni mo fi ń sọ fún gbogbo àwọn ọ̀dọ́ ọ̀dọ́mọdé, ẹ wo, ẹ wò ó dáadáa fínífíní, ẹni tẹ́ ń bá rìn, ẹni tẹ́ ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere. Torí gbajúmọ̀ òṣèré, gbajúmọ̀ olórin tẹ́yìn wò yẹn, àwọn náà níbi tí wọ́n ti ń bọ̀ o, wọ́n níbi tó ti ṣẹ̀ wá.
Ibi tí wọ́n wá dé dúró tó wá bẹ̀rẹ̀ sí ní sọ wípé ẹni yìí ló fẹ́ yàn láàyò, ǹjẹ́ o mọ ibi tó ti ń bọ̀? Ǹjẹ́ ìwọ tiẹ̀ ṣèwádìí láti mọ ibi tó ti ń bọ̀? Ǹjẹ́ ìwọ ṣèwádìí bí ìgbésí ayé rẹ̀ ń bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ bó ṣe rí? Ọ̀rọ̀ ikú Mohbad yìí, òun náà ló tú àṣírí débi tí mo mú dé yìí o. Torí ọ̀rọ̀ yìí, àwa ti ṣe ìwọ̀n tá a lè ṣe àti gbìyànjú pé bọ́ọ̀rọ̀ ṣe ń lọ yìí, àà etí yín ò ní dì sí i. Mo ti sọ fún yín o, ẹ ti gbọ́. Tẹ̀yin bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ tún láǹfààní láti wò lẹ́yìn ọ̀rọ̀ tí Naira Marley sọ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí àti bó ṣe ń béèrè fún ètò ààbò tó múnádóko tóun bá fẹ́ padà wá sórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ dẹ̀ wọ́n pé ó ṣèlérí pé wọ́n á ṣe ìrànlọ́wọ́ fún iṣẹ́ ìwádìí iléeṣẹ́ ọlọ́pàá. Iṣẹ́ ìwádìí ń lọ, iṣẹ́ ìwádìí ń lọ. Wọ́n ní Mohbad yìí ó gbìyànjú láti para rẹ̀, ó fẹ́ commit suicide nígbà kan rí nínú ìrìn àjò ayé ẹ̀. Iṣẹ́ ìwádìí náà débẹ̀. Báwo lòun náà ṣe lògbèsè ayé rẹ̀, àwọn mọ̀lẹ́bí ẹ̀ tó rọ̀gbà yíká, báwo náà làwọn ṣe kópa tó nínú ìgbésí ayé Mohbad? Ẹ wò ó ní ọ̀ṣẹ́ wọn lọ́ka ẹ̀sùn. Gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ lónìí, àdúpẹ́ lọ́wọ́ yín o. Eléyìí kó máa rókìkí lọ́kàn gbogbo àwọn tọ́rọ̀ náà kàn ó. Eléyìí, ètò yìí ló jẹ́ ètò kan tí ẹ lè fi ṣe ìrànlọ́wọ́ fún ẹ̀dá kan tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò ayé rẹ̀. Ọ̀dọ́ ni, ọ̀dọ́mọdé ni, àti ọ̀dọ́mọdé obìnrin, ọkùnrin, àti àwọn èèyàn bí òbí àti alágbàtọ́, àti lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí lórí ọ̀rọ̀ ikú Mohbad, ọ̀rọ̀ tí Naira Marley sọ a máa dìímú o. Á ṣèrànlọ́wọ́ fún iléeṣẹ́ ọlọ́pàá. Títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa gbóhùn ara wa lórí ètò Lágbo Òṣèré. Ẹ ti mọ̀ wá bí ẹni mọ̀ wó pé bó bá ṣe ń lọ láwọn máa fi tó yín létí. Ẹ darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa, Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22 là ń jẹ́ lápá abẹ́, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀ fún yín. Àwọn àtẹ̀jíṣẹ́ yín, ẹ máa fi ránṣẹ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan sábẹ́ comment section wa, á sì ká eléyìí á tún rìn dáadáa o. Ó kù sọ́wọ́ tèmi, ó kù sọ́wọ́ tiyín. Iṣẹ́ ìwádìí ibi tó dé dúró, àṣírí tú. Naira Marley sọ̀rọ̀, Bàbá Fálànà sọ pé àwọn nífẹ̀ẹ́ sí ẹ̀rọ ẹjọ́ tó wà nílẹ̀ yìí. Ire o, ire kàbìtì.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè. Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́ọ̀rùn ràn lẹ́yìn tó mú mi náà kí kó àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ibà pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun bá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn Òṣèré, ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọ́ládé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bẹ́ẹ̀ ní mo.